Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Aláyébàjẹ́, nǹkan tí ó lè interview àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀, ó máa máa fọ̀rọ̀ gún wọn lára báyìí ni, ó dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀dọ́mọdé láàrin wọn báyìí ni.
Salamu alaikum.
Ló bá láti ẹ̀ka àṣà.
Ẹ̀ka.
Ìyá sábà kan sì bu yín lánàá.
Ó bù mí.
Ẹ lánàá lóòótọ́ ni onílé ń sọ sà pé èmi náà gbọ́
Èmi ò lè wá gbọ́ bí tó ti bú wọn o. The only place tí mo kàn gbọ́ ni wípé ó sọ fún wọn, ó níṣẹ́ mọ̀ wípé ara ikú tó pa Mohbad, wípé sọ́mọ̀ wípé ara ẹ̀ rèé, wípé ẹ̀ dára, kí ló dé tó fẹ́ pa Làǹdẹ̀? Ó ní because òun sọ fún wọn wípé till tomorrow, àfi tó bá fẹ́ ṣiṣẹ́, tó bá fẹ́ mẹ́ni tó pa Mohbad kan lọ mú ìyàwó ẹ̀.
Ó padà bú ó padà bú bọ̀dà láti ìgbà tí àwọn ẹ̀tọ́ àwọn guys, kí lórúkọ wọn jẹ́ kínní tó ń bá wọn tó bá àwọn èèyàn ní COS.
Ó sọ bẹ́ẹ̀ lánàá.
Máa kọ́ báyìí náà wá bẹ̀ tí òun náà máa wá sọ́dọ̀ bọ̀dà láti òun náà wà bẹ́ẹ̀ lánàá. Mo ti gbàgbé.
Ló interview wọn lánàá ni.
Ó fẹ́ bú wọn pa, ó fẹ́ bú wọn pa ọ̀rọ̀ ni.
Ó máa fi wọ́n pa ni.
Ìyàwó olóògbà
Wàláì, mo kàn rẹ́rìn-ín.
Késárì ọ̀rọ̀ ẹ̀ sẹ́tù ọ̀rọ̀ yẹn, kò lè rí ọ̀rọ̀ yẹn yanjú, kò ń rọ̀rọ̀ yanjú.
Ó ní wọ ìyàwó
Kò yọ àdìbọ̀dà láti ẹnì kan àlópàdó.
Kò lè rí yanjú, kò kí ń rọ́yàn, kò kí ń rí ọ̀rọ̀ yanjú láyé.
Bóyá láti àní ó padà drop gbogbo àníṣe ìgbà tó yá, ó padà drop gbogbo èèyàn.
No, kú síbẹ̀.
Pàtẹ́kì kan lòun fẹ́ wọlé, ó padà drop gbogbo èèyàn.
Kò lè rí yanjú. Ó kàn máa mú Ìyàwó làǹbẹ̀, ó kàn fẹ́ wá àṣírí tó máa fi jà ń títí tí ẹni ìyàwó làǹbẹ̀ á fẹ́ kú sí lọ́wọ́.
Bóyá táyà ẹlòmílẹ̀ ti kúrò ńbẹ̀.
Because
Ẹ káàsán, Mr. Raji.
nǹkan tó máa fojú ẹ̀ rí.
Onílé ẹjọ́ sà.
Ìyàwó Làǹdẹ̀ ní ó ní bàbá tí ò dóhun, ó ní bàbá tí ò bá òun sùn, pé òun kàn jókòó lé ìtàn bàbá tí ni.
Ẹ ó jókòó
Bàbá tí dẹ̀ sọ wípé òun ti ṣe quickie
doggy lòun fún, mò ń fún ní doggy, mò ń fún ní doggy.
Bàbá tí ní òun ti ṣe doggy fún un, pé tóun ti lo condom fi ṣe doggy.
Bàbá tí dẹ̀ sọ
So later ìgbà tán wá sọ bẹ́ẹ̀ pé, "Ah, má wulẹ̀ parọ́ ń bì."
Bàbá tí dẹ̀ sọ pé ẹ̀kan lòún rí rí nínú fídíò tóun ṣe.
Gẹ́ yẹn sọ pé bàbá tí ò mọ̀ rí tẹ́lẹ̀, pé bàbá tí ò mọ̀ ìyàwó làǹdẹ̀ rí o.
Wọ́n ní kò mọ̀ rí lóòótọ́. Wọn lọ question wọn bọ̀ kó tó di pé bàbá tí padà yẹn padà bọ́lẹ̀, kò gùnkè mọ́. Àfìgbà tán tún pè lórí fóònù.
Ìtìjú ni kíní yẹn.
Bàbá tí dẹ̀ ní òun ṣe, ó ní òun ṣe doggy, doggy lòun ṣe fún. So ìgbà tán wá sọ fún yín pé má wulẹ̀ parọ́ ń bí, wípé bàbá tí ti jẹ́wọ́ pé òun ṣe doggy ó.
Fún yàn ní doggy tí ò ní mọ̀ ṣó possible ni? Gẹ́ yẹn gan ó parọ́, ó wá ní bóyá wọ́n fẹ́ wá set bàbá tì ní already. Àwọn gẹ̀ẹ́sì yẹn kọ́ lọ ṣàánú wa, ibi kan tí Nàìjíríà dà ní.
AOA náà wà ń bẹ̀. AOA, mo rí comment yín lánàá ń bẹ̀, mo fẹ́ rẹ́rìn pa. Ó yá, ẹ
Ah, onílé ẹ ti lọ ẹ ti lọ létí yín nìyẹn.
Ṣálẹ̀ tètè dáhùn sí
Ah, program nǹkan tó yẹ kí wọ́n ṣe.
Wọ́n ṣe mọ́júmọ́ ní sẹ́ẹ̀.
Ṣé ó dá kí bàbá tí ṣe doggy pẹ̀lú ìyàwó níyàwó, ìyàwó tó ní tó pè ní junior colleague, tó pè ní junior colleague?
Kò mọ̀ wọ́n sọ fún, kò mọ̀ wọ́n sọ fún bọ́dá láti.
No, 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 ṣe Mr.
No, Baba láti baba tí ò mọ nǹkan kan tiẹ̀, ẹ mọ normal parole tó àwọn ọkùnrin máa ń ṣe lòun kàn ṣe ti understand?
Lati.
Nǹkan tó ń ṣe fún baba tí nìyẹn. Kápẹ́ baba tí mọ̀ pé ìyàwó làǹdẹ̀ ni.
Obìnrin yẹn náà wá gbéra ẹ̀ lẹ́sọ̀ọ́sì Ó wá gbéra ẹ̀ lẹ́sọ̀ọ́sì wọlé sọ́kùnrin lára bẹ́ẹ̀ yẹn.
Bàbá tí ò ní ṣe. Ọ̀rẹ́ woman yẹn ni, woman yẹn ló kàn ló ń balẹ̀ jẹ́ káàkiri tiẹ̀, ó kàn ń ṣe champion káàkiri tiẹ̀ ni.
Tó yẹn mí pé tòótọ́ ni Làǹbẹ̀ ní bàbá ní Làǹdẹ̀ sọ pé èèyàn 40 something ló bá yàwó òun sùn.
Yes now, yes.
Ṣe rí, Mr. Lati, ṣe rí nǹkan tí mo rí ni pé ẹni tó fẹ́ kú ó pàdé ẹni tó fẹ́ sin ni.
Ẹ tó máa sin.
Ṣe rí Mary Gold yẹn, ó dìdí fẹ́ báyé dára yẹn jẹ́ ni, ọ̀rẹ́ ni wọ́n.
Wọ́n sọ pé gbọ́dọ̀ sọ pé ẹ wọ́n wá tìtì, ó tún gbọ́kùnrin wá sílé ẹ̀ náà pé wọ́n wá.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé Mr.
Ẹ power tap, ẹ jẹ́ ká power tap.
Femi, nǹkan mò ń sọ náà pé Ẹni tó fẹ́ kú, ó pàdé ẹni tó fẹ́ sin ni. Ṣe understand? Program yẹn wọ́n di wọ bíi 5 láàárọ̀ ẹ̀ máa ní. Omi tó pé onílé ti lọ, gbà tó sọ pé bàbá tí bọ́lẹ̀, bàbá tí padà wọlé again. So wọ́n padà wọ́n padà.
Èmi ti lọ. Èmi ti lọ láti nǹkan bí after 3.
Ah, ẹ ti lọ.
Ìgbà tó sún mi lèmi ti lọ sùn láti nǹkan bí after 3.
Ṣé ẹ mọ̀ gbà tí King White wọlé? So ẹ ti lọ nìyẹn. King White, gbogbo àwọn King White.
Wálẹ̀ mi ò sí mẹ́, èmi ti lọ sùn.
Ah, ẹ ti lọ gbà program sì dùn di nǹkan bí after 5.
Mo ti lọ sùn.
Tó ìgbà yẹn ló bẹ̀rẹ̀, ìgbà tó di bí after 5 ló tán tún mọ̀rọ̀ Mohbad wọlé, tó tún ìgbà yẹn ló wá, ìgbà yẹn ló ta sílẹ̀ Mr. Lati tó ní ẹ Ògúnfe, Ògúnfe ọ̀rẹ́ mi, ẹ Ògúnfe ọmọ mi, wèrè wèrè láti ó ní Ògúnfe òrò díẹ̀.
Ó ti mísì mi nì.
Ó ní òrò Ògúnfe kò lè fi justice for Mohbad lẹ̀. Ó rí pé ibẹ̀ náà ti rówó. Ó tún mú Jòsì mọ́sẹ́, ó tún ní Jòsì, ó ní 419 Jòsì 419 wèrè láti. Ìgbà tó yá, King White ní òun ti fi justice for Mohbad lẹ̀ o, pé òun ò sí justice for Mohbad mọ́. Mo tákù ẹ̀, mo ní King White, mo ló ti fi justice for Mohbad lẹ̀ bọ́ wò fàdúrà sílẹ̀, kò yá dá mi lóhùn. Ó wá sí ya, ó wá tó yá, wọ́n tún mọ́rọ̀ tó fi wọ́ bí kíní padà bẹ̀bẹ̀ lánàá ná. Bàbá tí ó ti ṣe apology, ó lóun ò mọ̀, ó ní Dára náà gbé wá fóun, ó ní ọmọ kíní Dára ni Dára ń jẹ́, ó lóun ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni. Sóyà àti bẹ Làǹdẹ̀, ó ti post orí status ẹ̀ náà láti òru, láti ìdajì yẹn pé kí Làǹdẹ̀ má bínú nǹkan kan báyìí báyìí báyìí.
Ta ló wá yẹ kójú tì báyìí?
Dára náà, ṣẹ́rí Dára yẹn, àná yẹn mo sọ pé ìgbà tó di nǹkan bíi
Ìyàwó Làǹdẹ̀ ló ń jẹ́ Dára.
Ìyàwó ẹ̀ ló ń jẹ. Ìgbà tó fi máa di nǹkan bíi after 4 yẹn.
Orúkọ yẹn ń gùn. Orúkọ yẹn ń gùn.
Àǹtí yín, èèyàn burúkú ni wọ́n. Ó sọ̀gẹ̀dẹ̀ sí Marigold, ó fún láyọ̀n báyìí. Marigold bẹ̀rẹ̀ sí ń kà ní, ó bẹ̀rẹ̀ sí ń kà gbogbo ọ̀rọ̀ tí gbogbo tó wà láàrin wọn, gbogbo tó wà láàrin wọn ni gẹ́gẹ́ ṣáà ń tú jáde ní tiẹ̀. Ẹ wọ́n ṣe jọ lọ ṣe kinní kan, wọ́n ṣe lọ ṣe gbá, wọ́n ṣe ṣàwo. Ọmọ àwọn girls yẹn lásán ní wọ́n ti bá industry jẹ́ o.
Bọ́kùnrin kan náà ṣe fẹ́ Dára àti ìyá ẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló sọ.
Gbogbo ẹ̀ ló sọ. Kẹ́lẹ́ mọ̀ pé industry, entertainment industry ti bàjẹ́ gan.
Ọ̀nà wọn dóyà wọn tún dóyà Dára náà.
I'm telling you, kẹ́lẹ́ mọ̀ pé Marigold ṣe rí Dára yẹn, nǹkan tí mo rí lára Dára yẹn ni pé Dára yẹn mọ̀mọ́ kò wá mọ̀mọ́ sọ̀rọ̀ lánàá mọ́, torí ó ti mọ̀ pé olóṣì lélẹ̀ ilé àbáyé òun jẹ́ sórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap.
Bọ̀gọ́ tí mo kàn láìka àti yín sí ni pé ó sọ, ó ní ṣe hàn pé ó ní irú nǹkan tó ṣe Mohbad ló ṣe dẹ̀ ló ṣe Làǹdẹ̀. Ọlọ́run kan pa Làǹdẹ̀ ń tiẹ̀ ni o. Ọlọ́run kan pa Làǹdẹ̀ ni. King White wá fẹ́ máa defend, ó bá ní no, kò rí bẹ́ẹ̀. Ó ní ìwọ wà bẹ́ẹ̀, ìwọ wà bẹ́ẹ̀.
Ọjọ́ yẹn ń fọgbọ́n ṣe rọ́ǹsì mọ́kọ ẹ̀ lára ni o.
Kò ń ṣe pé ó fọgbó ṣe, ó ṣe gidi ni.
Tààrà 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 ni, kò ń ṣe pé ó lo ọgbọ́n sà.
Marigold yẹn dẹ̀ evidence lọ́wọ́ gan.
Ẹni tó lọ ń sùn tí ọkùnrin nílé, ó lọ ń sùn tí ọkùnrin nílé Marigold fún bí ọjọ́ 2 fọjọ́ 3.
Kò ó náà mo sọ.
Ah, ah.
Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní bo lẹ́ni ẹ̀ sùn, ó ní pálọ̀ ló sùn.
Olórí burúkú olórí burúkú ni Marigold yẹn náà sá o, AOA, olórí burúkú gidi ni.
Nǹkan tí mo sọ náà ni pé ẹni tó fẹ́ kú pàdé ẹni tó fẹ́ sin ni.
Tó fẹ́ sin, thank you sir. Olórí burúkú gidi, torí tí ò bá ń ṣe olórí burúkú.
Ta ni Marigold?
Ọ̀rẹ́ Dára. Mánéjà Làǹdẹ̀.
Mánéjà Làǹdẹ̀.
O dẹ̀ mọ gbogbo atrocity tí Dára ń ṣe, o ò dẹ̀ sọ.
Máa kan béèrè question kan lánàá.
Ìwọ yìí kan náà, ẹ mọ iye eléyìí, ẹ ní sùúrù AOA, ẹ mọ eléyìí tó dùn mí jù ń bẹ̀. O ní èèyàn ìyàwó artist yẹ tó manage, ó wá gbé e lọ sí ilé Baba T. Nígbà tí Baba T wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe doggy, wọ́n wá ní kó o kọjú sógiri, ìwọ náà dẹ̀ kọjú sógiri tán fi ṣe doggy tán. O ò gbé báàgì ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kó o bá wọn fà á, kó o dẹ̀ bínú kúrò ńbẹ̀, kọ́ mọ̀ pé kò dùn mọ́ ẹnu. O wá kọjú sógiri, o kọjú.
Irú ikú tí Mohbad kú náà nìyẹn.
Mr Onílé, aṣẹ́wó ni gbogbo wọn.
Àní kan tí mo fi gba, tí mo fi dúró nìyẹn nígbà táwọn ti yín bu yín pé kún kí n gbọ́n tó fẹ́ sọ wàhálà ọ̀rọ̀ tó sọ nìyẹn, òbí tí ò fi parọ́ nìyẹn. Ó ní irúkú tó pa Mohbad, ó ní Ọlọ́run kan pa Làǹdẹ̀ ni.
Bọ́nà mo náà.
Aṣẹ́wó ni gbogbo wọn.
Hold on, máa gbọ́, máa gbọ́. Wọ́n máa mú wọn ṣeré ni. Ó mọ̀ páyé wọn máa bàjẹ́ sóun lọ́wọ́ ni.
Mi ò fọwọ́ mi fi okó wọn ṣeré.
Lókè ta ló ń ṣe bàbá tí wàá bọ́ ṣòkòtò?
Kò tí ì dé gbogbo bẹ̀rẹ̀ náà.
Àti yín lásán.
Ọ̀ṣun ẹ tiẹ̀ ní lọ́wọ́ tẹ́lẹ̀ lẹ̀ wáìnì.
Ṣe ṣàlàyé kò ní fọwọ́ kan dáná.
Bí mo ṣe bọ́ ṣe ń ṣe.
Lórí IG náà, ẹ lọ wo Instagram, gbogbo bẹ́ẹ̀ ti dàrú látàlẹ́ àná.
Tó fi ń dáná nílé ọkùnrin tó òde rí wáyé tó fi di pé wọ́n ló ń lọ kitchen tó lọ ń dáná níbẹ̀. Ẹ lọ dominate ẹ with your bad negative aura. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìyá máa sọ̀rọ̀ ẹ̀ lọ.
Àǹtí mi, ó máa da gbogbo ẹ̀rú fún wọn ni.
Ìyàwó ilé nìyẹn.
Ó máa da gbogbo ẹ̀rú fún wọn ni, kò ń rọ̀rọ̀ yanjú.
Tó yẹ torí ó ṣáà bí mo ṣe treat ìyàwó ilé tẹ Adéyẹmí, èmi ò kè mú bias.
Alágbèrè.
Kí lẹ rò débi truth or dare? Jọ fún mi ní answer yẹn. Ṣé bàbá tí ló kọ́kọ́ sọ gẹ̀ẹ́sẹ̀ pé truth or dare, àbẹ́yìn girls yẹn lọ sọ bẹ́ẹ̀?
Dáradára ló sọ pé ká ṣe truth or dare.
Truth or dare.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má, ẹ jọ̀ọ́ mà, ẹ má, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà.
Kí ló jẹ́ truth or dare? Dé òye, kí ló jẹ́ truth or dare?
Game kan báyìí ni Game ni, like game yẹn ti pẹ́ ná, ṣe understand?
Game tá play ni game tá.
Àwọn boys ló máa ṣe normally. Kò yẹ kí irú ibi tẹ́mi ti blame kí lórúkọ ẹ̀ nìyẹn, bàbá tí kò yẹ kí irú bàbá tí wọ́n bá wọn ṣe irú game yẹn. Irú tí truth or dare ni èmi àti àjọ máa ṣeré nísìnyí, kí wọ́n á dí ẹyin pé ó yá ẹ gbá normal àwọn ege. Mo lè dí ẹyin pé ó yá, nǹkan tí mo mọ̀ pé ẹ̀ ní lè ṣe, mo lè ní ó yá, mo dí ẹyin nísìnyí, kẹ́ gbá Ọbásanjọ́ lójú. Tẹ́ ẹ bá ti lè gbọ́ Ọbásanjọ́ lójú, ẹ máa san fine £1,000, ṣe understand? So yẹn nǹkan tó máa yẹ kí game yẹn dùn. Mo lè ní ó yá, ó yẹ ẹ bọ́ṣọ yín, ẹ̀yin náà lè díẹ̀ mi lé ní kí n lọ de epo sórí ẹ ṣe ara àwọn game yẹn. But wọ́n tó
AOA, mo disagree pẹ̀lú yín sá o, wípé kò yẹ kí Baba T ṣe game yẹn. Ẹ sà, ìdí tí mo dẹ̀ fi disagree rè, truth or dare dare is a simple game.
God bless you, Onílé. God bless you, Onílé.
Ẹ sà, èmi àti yín lè play ẹ̀ gẹ́gẹ́ ṣe jẹ́ gbọ́n mi, ẹ get? But ṣe rí nǹkan tó bàdì níbẹ̀ ni nǹkan tó wà nínú mi, ẹ get? Because à ń ṣe truth or dare, èwo ni kílẹ̀ ń dí ara yín to lọ sọ lọ mu okó lọ lọ truth or dare, lọ ṣe doggy?
Ṣe Onílé, onílé.
Kí ló kí ló wọ́n bá dé gbogbo bẹ̀?
Ayé yín á dáa sà, Mr Onílé, ayé yín á dáa.
Onílé, onílé, ẹ mọ́ ní sọ pé mo blame ẹ mọ́
Lọ́dà fún mi inú ilé Baba T, Baba T ọdún ẹ ló wà náà.
Ẹ náà ṣe rí ọkùnrin ni.
Àwa bá ń lè ní.
Ẹ mo mọ̀, ṣe rí ọkùnrin ni wá, but nǹkan mo sọ pé mo blame ẹ ní wípé, like, ṣe rí, kò sírú game tí èmi àtobìnrin fẹ́ jọ ṣe. As ọkùnrin, mo think ahead of her.
No.
Now, onílé.
Mr. Ada, Mr.
Ṣé mọ̀ Ṣé mọ̀ wípé according to nǹkan tó sọ, ó ní wọ́n ti dé òun láwọn nǹkan tó lágbára tó jẹ́ wípé instead yẹn òun ti bẹ́ẹ̀ lára òun, òun ti sanwó, òun ti sanwó, òun ti sanwó.
Onílé.
Onílé.
Ìgbà tóun ò sanwó mọ́ lódi tó ní yọkó jáde, kò yọkó jáde.
Ṣe ṣe mọ̀ pé ṣe mọ̀ pé Mary Gold
Yes, sir.
Àti pé Baba T Baba T sọ pé òun ò mọ̀ pé ìyàwó níyàwó ni, òun ò mọ̀ pé ìyàwó bàbá bàbá yẹn ni.
ṣe mọ̀ yẹn kọ́ wọlé Mary Gold ti bọ́ṣọ.
So èmi ò lè blame Baba T o.
AOA, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí akàn oníkálukú àkànbá máa fẹ́ ṣe bí ẹni pé kínní ta ni ò mọwọ́ pé ká fi ká jẹran ká mọwọ́, àbí báwọn ṣe máa ń pòwe nígbà táwọn obìnrin wá ka ẹ mọ́lé
sẹ́nu ká wà tí.
Àsọkùnrin tó mọ̀ pé ìyàwó ilé ni wọ́n, free mind, wọ́n ń ṣe game. Ta ló fẹ́ sọ pé òun ò ṣerú game yẹn rí ń bí báyìí?
Hello sir, ẹ má bínú sir.
Prince, Prince, nǹkan tí mò ń sọ náà nìyẹn.
Ẹ jọ̀ọ́ sir, Mr AOA. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú pé mo interrupt. Hello everybody, hello sir, Mr Lati. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ yẹn. Ṣe rí Lady Mary Gold yẹn, ó set up Dára ni. Reason tó fi set ẹ up ni wípé ó ní pé Dára àti ìyá ẹ̀ wọ́n ti gba boyfriend òun rí. Ó wá rí wípé lady yẹn wà nílé ọkọ, ló wá ṣe treat fuck up Dára bó ṣe wà yẹn. Ó sọ, ó ní wọ́n fẹ́ boyfriend òun tóun fẹnu fẹ́ àti ìyá ẹ̀, ó ní wọ́n bá ó ní bọ̀bọ́ yẹn bá àwọn méjèèjì sùn.
Àṣé ìyá ẹ̀ náà ṣì lè tó yẹn ní tó ń fọyà mọ́ fọ́mọ.
Nǹkan tó sọ nìyẹn, nǹkan tó sọ nìyẹn. Ó ní pé so ó set ẹ up ní pé so ìwọ náà wàá fẹ́ dúró sílé ọkọ, pé kò sáyè, kò jọ ò ní dúró sílé ọkọ. Ó set Dára up ó ṣiṣẹ́
Ẹni tí ò dá náà ni ẹni tí ò dá náà wọ́n máa ń set up. Ó ṣe lè jẹ́ kán set òun up, obìnrin ìyàwó
Ẹ bò Dára ò mọ̀ wípé ó ti ní kinní yẹn in mind sínú.
Gold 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 na, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ó kò mọ̀ kó kan olóhùn sínú.
Tó bá jẹ́ pé báyẹn ń sọ yìí, ẹ ṣé wọn pé the same thing, irú the same thing ló ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà. Tó bá yẹ pé wọ́n set ẹ̀, báyẹn sọ pé ọkùnrin ni ọkùnrin, tó bá set ẹ̀ up tó di pọ́n ó rape wọn kọ́, kí la fẹ́ máa sọ?
Òótọ́ náà ni o.
Ṣé àwọn ẹ dúró, ṣé àwọn máa sọ pé true or dare wèrè kan ni?
Tó bá jẹ́ minor náà, bí wọ́n á ṣe set Baba T up náà nìyẹn o.
Ó ní mo Exactly nìyẹn. Ẹ jẹ́ ká gbàgbé pé ọkùnrin gbójọ gbogbo wa.
Ẹ sà, tí bàbá tí àti bàbá Ìjẹ̀ṣà yàtọ̀ o.
Onílé tẹ bá wá sílé mi.
Bàbá Ìjẹ̀ṣà Married man ni Bàbá Ìjẹ̀ṣà. Bàbá T is a single man.
Bàbá T Ó yẹ káwọn èèyàn understand, onílé ló dá fún yín.
Single ni, kò tí ì marry.
Onílé. Ẹ gbàgbé pé is a single man or anything.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá yẹ kí wọ́n set ẹ̀ up níbẹ̀ níjọ́ yẹn tán ní recording ẹ̀ lọ́wọ́, ṣe pé bí recording ṣe máa wà ní òkè bàbá tí ń béèrè ní sí ó láwọn mẹ́ta làwọn àbẹ̀ ó ní báwo ni recording ṣe jáde.
AOA, ẹ jẹ́ bí AOA,
Hello sir. Hello sir. AOA, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín sir. Ṣé ẹ rí bó ṣe wà yẹn, Mary Gold ó mì ní dára ni ó fẹ́ tí ìfọkàn dára ẹ ṣe ọ̀rọ̀ bàbá.
Ọ̀dọ̀ Mary Gold ní fídíò, ọ̀dọ̀ Mary Gold ní fídíò máa bá jáde tó bá
Ló dá fún yín, Mr.
Ẹ gé tẹ̀.
Àbí tapping, ẹ jọ ẹ double tap.
Mary Gold ló parí iṣẹ́ ẹ̀, gbogbo ló parí gbogbo iṣẹ́.
Ẹ double tap kí network yìí lè strong.
Bọ̀ bẹ́mi ṣe ń wò bàbá tí ò ní any fault.
Torí pé ó ti fẹ́ pé ó fẹ́ boyfriend ẹ̀ yẹn, òun ni ó kan oró yẹn.
Tẹ́rí AOA, mo fẹ́ bí yín question kan o.
Bàbá tí ò ní any fault.
AOA, mo fẹ́ bí yín question kan. Ta ló kọjá temptation obìnrin nírú high level tán gbé bàbá tí lọ yẹn?
Kò sí sà. Kò sí sà.
Kò sí kò sí onítọ̀hún.
Ta ló kọjá
Dààmú sà.
Ṣiṣẹ́ kò sí ṣùgbọ́n ṣe rí
Kò sí onítọ̀hún tó lè kọjá kó tí ò ní wọnú ẹ̀, kò sí onítọ̀hún.
Ẹ kúrò lórí ẹ̀ sà o.
ṣe rí kò sí ṣe rí ẹ understand Ẹ máa gbọ́, ṣe rí àjọ ń wò síra wọn ni o.
Ah, kò tiẹ̀ sí.
Mi sọ pé kò sẹ́ni tí ò lè fall into temptation yẹn, ṣe understand? But ẹ jẹ́ ká tún wo the other side of it náà, wípé tá bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí náà. Onílé, mi ì lè wá sílé yín nísìnyí kí n móbìnrin méjì dání, àkójọ pé ẹ pè wá pé ẹ wá o, èmi mo pè yín pà ń bọ̀ now. Mo wá dé sílé yín, ẹni tí mo wá mú dání tẹ́ ẹ̀ mọ̀ rí, kémi ní ìsìn kí n wá ti bọ́ra mi sí ìhòòhò, kí n ti, according to mọ̀ yẹn sọ̀rọ̀, Mary Gold ó ti bọ́ra ẹ̀ sí ìhòòhò ní tiẹ̀, ìyẹn ń deny pé òun ò bọ́ra ẹ̀ sí ìhòòhò. Àwa bẹ̀rẹ̀ true or dare, like ẹ̀yin ẹ̀ tí máa ní máa sense pé ẹ wá irú game, irú kí lélẹ̀ now. Bàbá tí gangan sọ fún rẹ̀, ó nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ game, òun sọ pé àìrẹ́ irú game òṣìwò lélẹ̀ ẹ̀yin ọmọ yìí, and you went ahead with it. Tó bá yẹ kó set camera sí
Ṣé kí n wá dá yín lóhùn àárín yẹn?
AOA.
Ṣé kí n dá yín lóhùn àárín yẹn sà?
Ṣé kò ní ṣe ní tó jẹ́ pásítọ̀ ní àbójẹ́ ìmáàmù?
Ẹ ní sùúrù, Prince.
Ìyẹn kọ́ lèmi bá yín sọ o, ẹ jẹ́ ká
Ẹ ní sùúrù, Prince. Ẹ jẹ́ kí n dá yín lóhùn àárín yẹn. Ẹ ní sùúrù, Prince.
Ok. Ṣé
Ẹ jẹ́ kí n AOA, ẹ jẹ́ kí n dá yín lóhùn àárín yẹn.
Ó yẹ ń gbọ́ yín.
Ṣé rí, obìnrin ni yín, ẹ̀ ń bọ̀ nílé mi, ẹ̀ mú obìnrin dání. Ọ̀nà kan ṣoṣo ni mo fi lè overcome yín: tí n bá ti rí yín, tí mo ti ní ẹ lè wọlé, ẹ jẹ́ ká jọ máa jáde nìkan mo fi lè overcome. Àkọ́kọ́ nìyẹn.
God bless you, sir.
Ṣe rí, ìkejì ni wípé ó depend lé relationship tó wà láàárín èmi àti ẹni tó mọ ilé mi, tó mọ̀ mí, tó mú èèyàn kan bọ̀ yẹn.
Ló dáa fún yín.
Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí gẹ̀ yẹn fúnra ara ẹ̀ sọ, ó nóun àti bàbá tí ti mọ́ra ti pẹ́, wípé àwọn close gan. Ìyẹn Mary Gold yẹn.
Mary
Ó ní àwọn close gan, àwọn dẹ̀ mọ́ra dáadáa.
Close yẹn dẹ̀ ní meaning.
Ẹ get, ó tiẹ̀ lè má wà ní meaning, kó kàn jẹ́ wí kò ó ní wọn ask òun how to rí, kò sí nǹkan kan láàrin àwọn rí, but wọ́n close. Ṣẹ́rí, kíní kan máa ń ṣẹlẹ̀ ní location, ẹ get? Location, tẹ́ bá dé location lẹ́ẹ̀mí, obìnrin lè bọ́ra, obìnrin míì tí ò send, ó lè bọ́ra níwájú àwọn ọkùnrin, kó dẹ̀ change sáṣọ míì tó fẹ́ lò, ẹ get? So nígbà tó délé, ó ti bọ́ra. Ìyẹn Dára yẹn, according to bó ṣe sọ, bàbá tí ì sọ, Dára náà sọ, ó ti bọ́ra sí hòhò. Ó lè jẹ́ half naked náà mean by ìhòhò. Ṣe rí half naked tó wà yẹn lásán, ó ti fa orí bàbá tí ì sí nǹkan kan. Lóòótọ́ lóòótọ́, Mary Gold lè jẹ́ ẹni tó wọn ò fẹ́ ta sí, but Dára tó tẹ̀lé ńkọ́? Ó ti ń fi mind ẹ̀ sí nǹkan. Ó kàn dàbí ọkùnrin tó náà ń wo blue film, tó wá jẹ́ léyìí tó move ẹ̀, tó wá náà ń kàn ń wo ní nǹkan ọmọkùnrin òun ò dìde kó lọ rí doctor. À ń bọ̀sibọ́sí wípé life temptation. Nígbà tí wọ́n wá tán ti bọ́ra, wọ́n tún wá mọ̀ ọ́n mọ̀ fà á sírìn wípé káwọn ṣe truth or dare. I dare you to kiss lágbájá, I dare you to finger lágbájá, I dare you to do tàmẹ̀dùn. Ó ti sanwó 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 táyà, ó wá débì kan, wá díẹ̀ wípé I dare you to give Dára quickie. Òun dẹ̀ wò pé opportunity lélẹ̀, gbogbo agro tẹ́ ti kó mi sí látẹ̀ nǹkan, opportunity ni. Òun dẹ̀ tún dá lóhùn wípé ṣó máa wò wá níbi tá ti ń fúnra wá ń quickie ni, kẹ́ ẹ máa wo lórí burúkú Mary Gold yẹn o, tó pèèyàn ní ìyàwó artist tó manage.
Ok, ṣé Dá Tèmi Gold ló sáré fún quickie àbí èwò Dára?
Yóò Dára náà fún Náà fún
Dára. Dára àti Bàbá tí ló fúnra wọn quickie.
Ìyàwó Làǹdẹ̀ ni wọ́n fún Quickie.
But Tèmi Gold wà ń bẹ̀. Tèmi Gold dẹ̀rẹ̀, òun ni manager bàbá tí òun ni manager Landẹ, sorry, òun ni manager Landẹ.
Gold, Mary Gold, Mary Gold. Mary Gold.
No more.
Ṣe rí onílé.
Wọ́n wá fún ìyàwó ọ̀gá ẹ ní quickie lójú ẹ, ìwọ dẹ̀ ló mú lọ síbẹ̀, o ò dẹ̀ lè sọ̀rọ̀.
Onílé.
Ẹ máa gbọ́, onílé, obìnrin oníṣekúṣe náà wọ́n máa mú lọ síbì kan tó máa ṣe quickie fún níṣe. Ẹ tó mú un lọ, ẹ má ẹ wò bébí ṣe máa dájọ́ tèmi yìí. Ẹ tó mú lọ ò ní fault, ẹ tó bá ṣe ò ní fault, obìnrin yẹn gangan ni ó ní fault.
Ẹ dára.
Obìnrin oníṣekúṣe náà ni wọ́n máa mú jáde, wọ́n máa lọ ṣe quickie níbì kan.
Dára.
Prince sir, mo sì ń sọ sẹ́, ṣé ẹ rí ẹ Mary Gold, ó mì ní dára ní sẹ́ lórí ọ̀rọ̀ wípé ó mì náà ni.
Ẹ tó bá mìn ẹ̀, òun ló jẹ́ kó mìn òun.
Ṣé ẹ rí, kò sílẹ̀ tó kan bàbá tí pẹ̀lú gbogbo ilé bàbá tí.
Nìkan o.
No, Godina, tó bá tẹ̀ sẹ́tì ẹ̀, tóun bá jẹ́ obìnrin dáadáa, tó jẹ́ obìnrin dáadáa, kò lè wọnú ẹ̀ náà.
God bless you. God bless you.
Kò gbọ́dọ̀ wọnú ẹ̀.
Accepted sir, accepted. Bọ́ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ẹ rí pé, ṣé ẹ rí àwọn obìnrin elétekéte ni wá?
Gold.
Ṣé ẹ mọ̀ wípé èèyàn kan ṣe nǹkan sí
Gold.
Godina, ọ̀rọ̀ elétekéte kan yẹn kí o lè ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́yìn wọnú ẹ̀.
Gold ṣe ṣe ẹgbọ́n tí Mary Gold yẹn sọ? Mary Gold yẹn ni oníṣòwò ló ń la fùrọ̀ ẹ̀ sílẹ̀.
That is it.
Ṣe ẹgbọ́n tó sọ, oníṣòwò ló ń la fùrọ̀ ẹ̀ sílẹ̀.
AOA, ẹ jẹ́ wá dá ẹ jẹ́ wá dá yín lóhùn àárín yẹn.
Ẹ bọ̀ tí ẹ mọ̀ pé
Òun kọ́ ló la fòrò ẹ̀ sílẹ̀ lóòótọ́, but ṣé mọ̀ wípé gbogbo wa la ní weaking point?
Okay, sir.
Gbogbo wa la ní weaking point.
God bless you, sir. That is
Kẹ́rí Mary Gold ti mọ weaking point gẹ́ yìí, ó ti lọ ra ọtí, wọ́n ti rọ́ yó.
Ayé yẹn á dá ayé yẹn á dá Mr.
Ẹ wá o.
Onílé.
Ẹ wá o, ọ̀rọ̀
Sọ ó sọ ó padà àdìmọ̀tò àdónílẹ̀ ti lọ sẹ́.
Baba G.
Ẹ káàsán.
Baba T kò dó Mary Gold ń tiẹ̀.
Kò do yẹn tiẹ̀, ó kàn ní ó ní yẹn sọ̀kù
Bọ́ yẹn ó ló bọ́ṣọ.
Onílé, kò ń ṣe òun nìkan ló, kò ń ṣe bàbá tí nìkan ló bọ́ ọmọ yẹn sùn.
Ṣe understand?
Another person míì náà tún wà tó wá fún birthday Mary Gold àbí kí náà ń pè yẹn.
Kò ń ṣe the same day, kò ń ṣe the same day.
Láti ẹ̀sìn sọ tí bàbá tí.
Olóyèbí. Olóyèbí, ẹ jẹ́ ká sọ tó tọ̀rọ̀ fúnra wa.
Bàbá tí nìkan olórí yẹn wà
Bàbá tí pàpà ó wu bàbá tí pàpà láti wọ̀ bẹ̀.
Ẹ hold on. Ẹ hold on. Hold on. Ẹ hold on. Hello.
Hello.
Hello. Hello.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, sórí case yẹn, wọ́n mix ẹ̀ up. Kì í ṣe kó set gẹ̀ yẹn up. Ìjà tí ó wà láàrin wọn ló jẹ́ kó gbé fídíò yẹn jáde. Ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ àjọ ṣe àjọ tó di pé ó ti ń bully manager, òun ni ó fi kọ̀ gbé fídíò yẹn jáde. Tí wọ́n ti gbàgbé pé wọ́n ti wà ní wrongs yẹn tipẹ́tipẹ́, kí n ṣe bàbá tí lálákọ̀ọ́kọ́. Wọ́n ti jọ ṣe wrong tipẹ́, and it's very possible kí ọ̀rẹ́ méjì máa rìn. Apart from being manager, ó tún jẹ́ ọ̀rẹ́ sí ìyàwó Làǹdẹ̀. Ọ̀rẹ́ náà méjèèjì wọ́n ti wà nínú bí àwọn míì ṣe tí wọ́n á ṣe ọ̀rẹ́, wọ́n á dẹ̀ tún máa fẹ́ kí ni wọ́n á fi ṣe awo, but ìjà tó wà láàrin wọn ní kíní ẹ̀ fi jáde. Then another thing ní ti bàbá tí ọkùnrin tó bá wá sọ ní tí bá rí ọkùnrin kan tó bá ń defend ara ẹ̀ tó ń bú bàbá tí, ìka èèyàn ni ó kàn ń pretend ni. Kò sí ẹni tí ní ayé yìí, kò sí ọkùnrin tó máa wá situation yẹn tí wọn sọ fún mi pé ìyàwó lágbájá ni, tí obìnrin mú obìnrin wá pé kinní kinní yẹn ló kàn go wrong. Ìjà tó já ẹ tó tí ìjà yẹn ò bá ṣẹlẹ̀, ọ̀rọ̀ àjọ yẹn, kò sẹ́ni tó máa mọ̀ nǹkan kan. Wrongs á sì máa gẹ́ yẹn sọ pé kì í ṣe èyí làwọn tí ń ṣe wrongs yẹn. Onítọ̀ bá lọ party, onítọ̀ bá toast àwọn tóun bá gbà, tóun ò bá gbà, ẹni tó bá wù ló máa gbà. Tó ìjà owó àjọ òun ló prompt ìjà wàhálà tó ṣẹlẹ̀ yẹn. Bó ṣe rí nìyẹn.
All right. Ẹ ṣe gan.
Mo disagree, sir.
That is it.
Kò sẹ́ni
No, Prince, ẹni sùúrù sir. Ìdí tí ẹni sùúrù sir, ìdí tí mo dẹ̀ fi disagree lélẹ́yìí sir, tó bá jẹ́ wípé wọn set ẹ̀ up, báwo ni recording ṣe wà lọ́wọ́ Mary Gold?
Ló dáa fún yín, onílé. Ló dáa fún yín.
Débi kò fẹ́ Débi kò fẹ́ gbé síta.
But Mr.
Onílé, ẹ jẹ́ kí n bá kí
Ó lè wà lọ́wọ́ ẹ̀.
Onílé record.
Onílé, ó lè wà lọ́wọ́ ẹ̀.
Wọn ò ṣẹ̀ṣẹ̀ kí í ṣe é.
Ẹ báwo ni recording wà mẹ́?
Ẹ sà, báwo ni bàbá tí ò ṣe mọ̀ pé Báwo ni bàbá tí ò
Ó lè jẹ́ fídíò.
Ṣé ẹ mọ̀ pé ó fi another video hàn Lande now?
ṣe
Ó lè jẹ́
But Mr. Onílé ó deny, ó ní kì í ṣòun, ó ní kì í ṣòun lòún record. Mary Gold ní kì í ṣòun lòún record wọn.
Ẹ Gold náà, tó bá jẹ́ iṣẹ́ máa sọ pé ilẹ̀ record, àwọn mẹ́ta wà níbì kan, ẹni tó ń fún àtẹni tó ń fún yàn, ṣáwọn ló máa record ara wọn ni.
Ẹ sà, kíní yẹn wọ́n plan kíní yẹn.
Bọ́ ẹjọ́ sà, ṣe bí driver wà bẹ̀.
Ẹ sà, ẹ mọ nǹkan tí mo rí sí kíní yẹn, wọ́n pre-plan kíní yẹn débi wípé wọ́n set recording tí wọn ò jẹ́ kí bàbá tí gan mọ̀.
Ṣé ẹ mọ̀ pé Bàbá tí ní victim now.
Báwo ni wọ́n ṣe set recording tí ò bá ṣe wípé wọ́n ní plan?
Ẹ máa gbọ́, wọ́n lè ṣe.
But ó lóun jáde.
Ẹ máa gbọ́, ńgbà tí relationship wọn dáa, wọ́n lè ṣe, wọ́n lè jọ mọ̀ sí i, because iṣẹ́ recording ni wọ́n ń ṣe. Ẹ mọ̀ pé iṣẹ́ recording, iṣẹ́ shooting shooting náà ń ṣe. Wọ́n lè set camera yẹn up nígbà tí the going was good.
Wọ́n dẹ̀ fi ń catch fún ọ ni.
Mr. Lati, game yẹn yóò lè set camera. Game tó jẹ́ pé wọ́n máa sọ fún wọn pé kò bọ́ sí òwò, ta ló fẹ́ set camera wù ẹ̀?
Ẹ onílé.
Onílé.
Nǹkan tí Bàbá tí lè má mọ̀ ń pa kámẹ́rà.
Bàbá tí àní bàbá tí ní
Àwọn méjèèjì yẹn mọ̀ ń pa kámẹ́rà yẹn.
Ok.
Ṣe ẹ mọ tèmi ẹ mọ tèmi ṣe ẹ mọ tèmi sọ pé mo fi ń blame Baba T ni pé ok, ṣé ẹ mọ̀ pé Baba T sọ pé ńgbà tó yá.
O ò lè blame Baba T
No, ẹ dúró.
Mi ì sẹ́ni blame Baba T.
Mi ò lè blame ẹ o.
Ẹlòmíì gan tó bá sọ pé ìyàwó Làǹdẹ̀ gan during that time, tó bá ní ìyàwó Làǹdẹ̀, wàá gbójú kó bẹ́ẹ̀.
I lose control.
Ẹ mọ tí mo sọ no ìyẹn kọ́ lèmi fi ń blame ẹ máa gbọ́.
Ṣé mọ̀ pé tó bá ṣe case yẹn, tó bá lọ, tó bá bọ̀, ṣé mọ̀ pé Bàbá tí lè win ní case yẹn? Bàbá tí lè win ní case yẹn.
Ẹ máa ẹ Prince, ẹ gbọ́ tí mo sọ. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti fẹ́ máa blackmail ẹ díẹ̀díẹ̀?
Torí wọ́n bá lè ní sà bẹ́ẹ̀ ni sà.
Ṣọ́ rape Baba T ni?
Ṣé ẹ mọ̀ pé wọ́n ti fẹ́ máa blackmail ẹ díẹ̀díẹ̀?
Mr. AOA, AOA.
Yẹn náà.
AOA.
Prince, ṣé ẹ mọ̀ pé wọ́n ti fẹ́ máa blackmail ẹ díẹ̀díẹ̀?
Wọ́n ti blackmail ẹ̀ tán.
Ẹ
Wọ́n ti blackmail already, sir.
AOA.
Ṣe So kí lẹ.
Ó ní wọ́n ń sọ.
AOA, ohun tó fà á tẹ̀mí ò lè fi blame Baba T lákọ̀ọ́kọ́ náà, ọmọbìnrin yẹn Marigold kò sọ fún pé ìyàwó lágbájá ni. Ó tún èkejì, ó tún wá jẹ́ single man. Èmi náà bá àlàyé ẹ̀mí ṣe náà. Ah, ọkùnrin ni wá.
Ṣé ẹ mọ̀ pé ìyàwó gan ẹ̀ tá à ń sọ yìí in question, òun gangan ò sọ pé married woman lòun.
Ah.
Òun gangan ò tún sọ bẹ́ẹ̀.
Ẹ Ṣe rí àwọn girls yẹn, ó mú ṣe gbọ́n àti mo bẹ̀rẹ̀, mo ní ẹni tó fẹ́ kú ó pàdé ẹni tó fẹ́ sin ni. Dára fẹ́ kú tiẹ̀, Marigold ó wá ó pàdé Marigold tó wulẹ̀ fẹ́ sin. Ṣé ẹ mọ̀ pé mi kò jẹ́ kí mo blame bàbá, but mi wọ́n wo in the aspect of okay, bàbá tí ò kéré kò kéré nú ayé o. Ṣe rí ẹ̀yin àgbà máa ń sọ̀rọ̀ kan pé ẹni tó bá wà lókè ẹ̀ kó fura, torí ẹni tó wà sálẹ̀ ẹ̀ẹ̀kan wọ́n máa fà wá sílẹ̀ ni. Bàbá tí orúkọ ẹ̀ nínú industry, at least tí nǹkan kò bá kọ́ ẹ̀ lọ́gbọ́n, ó yẹ kí ara wọn ṣáà ní Bàbá Ìjẹ̀ṣà and everything àtúnṣe àti Bàbá Ìjẹ̀ṣà ò ṣe issue yẹn ṣì wà, ó ṣì wà ńlẹ̀. Ẹni tó máa believe ẹ̀ máa believe ẹ̀, ẹni tí ò ní believe ẹ̀ ní believe ẹ̀. Tá bá ní
Bọ́ ẹjọ́ sà, Mr. Ẹ má bínú pé mo interrupt ẹ jọ. Nígbà tí Dára ní pé wọ́n wọlé, ó lòun lọ sí fridge, ó ní kò sí ọtí, ó ní òun àti driver jáde. Ṣebí ìyàwó Làǹdẹ́ wà nulẹ̀ pẹ̀lú Bàbá Tí.
Ẹ káàsán gbogbo ilé.
Ẹ jọ ṣé ẹ jẹ́ kí n drop submission mi kí n lè hold mic mi.
Ok, nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni pé ṣe rí, kò sí kankan nu gbogbo wọn pátápátá tó yan kankan àbí like kò sí any one of them that is holy, because èmi láwọn ọ̀rẹ́ gan tó wà nínú industry, it's like it's a way of life. Forget it, it's a way of life for them. It's because àǹtọ̀rẹ́ méjì bá wà, èèyàn ń mọnú èèyàn. It's because ìkan ti nìkan sínú. Àìmọye recording tẹ́ bá wo orí fóònù wọn, àìmọye recording. Ṣebí ìtọ́ gbé jáde nìyẹn. They record themselves on a norm. Àwọn èèyàn kan ló lọ Big Brother tó ń ṣe truth or dare, tó ń record lórí national TV ni. So it's a way of life. So it's just because there's an issue on ground, ọ̀rọ̀ yẹn wá jáde, but pé who is at fault? No, every one of them, they are all at fault because they are adults. Àtọkùnrin, àtobìnrin, àti single àti married. Reason tó ṣe wà bad is because okay, yẹn marry, ó dẹ̀ ń ṣe àìmọye.